Ló bá tán o, Sowore náà ti padà kó tiẹ̀ o lọ́wọ́ Very Dark Man o. Ó ti ṣetán àti rán Sowore lọ sẹ́wọ̀n. Tó wá kí yé onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Èmi ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kò sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dìtẹ̀ olóyè Sunday Igboho tí ẹ ò ní kó ti yín. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu la fi lè sọ ọ́. Ṣé ká máa ka àwọn tó jẹ́ pé wọ́n ti dìtẹ̀ ọmọ Adéyẹmọ, tó jẹ́ pé ní gbẹ̀yìn gbẹ́yìn wọ́n padà kó tiwọn? Sowore náà ti ń kó tiẹ̀ báyìí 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 báyìí. Hey, Sowore náà ti ń kó tiẹ̀, kódà ọwọ́ ti ń ba Sowore. If care is not taken, wọ́n ti ṣetán láti fẹ́ rán Sowore lọ sẹ́wọ̀n báyìí báyìí. Níbi tó wà lédè báyìí, wọ́n ti gbé súnmọ́ Sowore lójú méjèèjì o. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé tó bá bí Sowore dá kí wọ́n lo picture òun. Very Dark Man ti jáde, ó ti sọ̀rọ̀. Ó ní tó bá bí dá kó lo picture òun fi ṣe anything tí ẹ̀jẹ̀ sọ fóun, ó lóun ṣetán láti rán Sowore lọ sẹ́wọ̀n. Ṣé ẹ mọ̀ ẹni kí ló fà á lórí ọ̀rọ̀ Very Dark Man àti Blord ní o? Òun ni òun mà ló fà á o, tó fi jẹ́ pé Very Dark Man fi lè gbéná wojú Sowore, tó fi sọ fún Sowore pé kí Sowore ṣe lẹ́ẹ̀kan sí, Sowore máa tẹ́. Ìjà tó lọ láàrin Blord àti Very Dark Man láti bí oṣù mélòó, òun máa ní Sowore lọ gbẹ́nu sí ló lọ ní kóun ganu sí. Kí ló lóun máa ganu sí báyìí? Wọ́n mú Sowore sọ́wọ́ ni o. Sowore ti ń tẹ́ o. Bẹ́ẹ̀ ni, Sowore ti ń tẹ́ báyìí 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 báyìí. Ṣé nǹkan tó kan Sowore kàn nìyẹn? Èmi ti sọ, mo ti sọ pé ẹni tó bá ti lè gbéná wojú olóyè Sunday Igboho, ọmọ tí ò tó ló máa rí fín. Òun ló ti wá ṣẹlẹ̀ sí Sowore báyìí. Wọ́n ti fẹ́ padà fi ẹ̀wọ̀n, wọ́n fẹ́ ránṣẹ́ ẹ̀wọ̀n fún Sowore o. Very Dark Man pinnu láti rán Sowore lọ sẹ́wọ̀n. Nígbà tí Sowore náà máa wo sùsùn, ó sọ pé Very Dark Man oppress Blord. Ẹgbọ́n bo ló ti tanra papọ̀ mọ́ra wọn? Very Dark Man ó ló oppress Blord, tó dẹ̀ jẹ́ pé gbogbo wa la mọ̀ pé Blord olówó ni lóòótọ́, ó ní fọ̀n tó ní ìkànnà, tó dẹ̀ ṣe kínni, billionaire ni. Ó wá sọ wípé Very Dark Man tó yẹ pé millionaire lásán, ó oppress ìṣòwò, ó oppress odidi Blord. Èyí ti di já, ó ti di gòbè báyìí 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 láàrin ọbẹ̀. Ṣẹ́rí pé bóyá ká sọ pé Ọlọ́run ni ò jẹ́ kí Sowore di president, nítorí tí irú àwọn eléyìí bá di president, ṣèbọ́ yìí sọ pé bàbá Tinubu ìgbà tiẹ̀ wọ́n ní kò dàbí ni. Ká má sọ pé tó bá jẹ́ pé Sowore di president, ọmọ ọ̀tá máa pọ̀, wèrè máa pọ̀ ta gan o, wèrè tí ò ní gbókun máa pọ̀, nítorí anything anything ó ti sọ di wèrè. Ṣé bóun ṣe fẹ́ ṣe rèé tó bá jẹ́ pé ó wà president? Òun rèé o. Kò tí ju ọ̀sẹ̀ 2 lọ tí Sowore ti ń gbéná ojú olóyè Sunday Igboho, tí wọ́n ti ń fi tó ti fẹ́ máa ránṣọ ẹ̀wọ̀n lẹ̀ fún Sowore. Ẹ wá imagine tó bá jẹ́ wípé kò tí ì tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Àrọ́ Ọlọ́run tó ń jà fún olóyè Sunday Igboho, gbogbo ẹ̀yin ọ̀tá olóyè Sunday Igboho pátápátá lọ́lọ́run ti ń fún níṣẹ́. Ṣé ẹ ti rí báyìí o? Òun rèé o, Sowore ti kó tiẹ̀ báyìí. Ó ti kó tiẹ̀ lọ́wọ́ Very Dark Man, tí Very Dark Man náà ti ń pinnu pé òun máa rán Sowore lọ sẹ́wọ̀n. Ṣé ẹ rí nǹkan tí Sunday Igboho bá ṣe, gbogbo ọmọ Yorùbá pátápátá ni ó ṣe é. Ṣé odidi ìlú ni odidi Sowore fẹ́ máa forí gbárí pẹ̀lú? Òun rèé sìn, ó ti wá larí mọ́ tí ń kó tiẹ̀. Lóòótọ́ àgbàdúrà ibi fún un, ṣùgbọ́n òun ti wá fọwọ́ ara ẹ̀ wá wàhálà báyìí. Náà ẹ wá wo àwọn tó ń yẹ̀yẹ́, ẹ wo àwọn tó ń báyé Sowore jẹ́. Nǹkan tí ò ṣẹlẹ̀ rí, àwọn tí ò tó gbéná wojú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wá ń gbéná wojú Sowore látàrí ìwà tó ti wù. Ṣé ẹ rí, tọ́lọ́run bá fẹ́ ba tèèyàn jẹ́, tọ́lọ́run fẹ́ kó bá ẹ, àwọn tó jẹ́ kó ràn ẹ́ lọ́wọ́, Ọlọ́run àti kọ́kọ́ jẹ́ kó hùwà ìgbéraga sí wọn náà. Irú ẹ̀ lọ́rọ̀ Sowore yìí o.
Sowore ti hùwà ìgbéraga sí àwọn tó yẹ kó kọ́kọ́ ràn lọ́wọ́ náà, gbogbo wọn ti wá ń kẹ̀yìn sí i. Abẹ́rẹ́ rí báyìí, àfikọ́ lọ́n kó gbà wá ni o. Sowore tó jẹ́ pé àwọn èèyàn fẹ́ràn rẹ̀, àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin ni wọ́n fẹ́ràn rẹ̀. Bẹ́ẹ̀ Very Dark Man náà wọ́n fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n sì ó fẹ́ dàbí pé ó ti jura wọn lọ. Sowore ti wá ń tẹ́ lọ́wọ́ àwọn èèyàn díẹ̀díẹ̀ báyìí, lọ́wọ́ àwọn olóore rẹ̀, lọ́wọ́ àwọn tẹ́ kó ràn lọ́wọ́ ti ń tẹ́. Ẹ wá rí báyìí o, Very Dark Man náà ti pinnu láti rán lọ sẹ́wọ̀n. Ṣe rí lórí ọ̀rọ̀ Sowore àti Sunday Igboho, Sowore jọlá wípé ó jẹ́ ẹni tó ti nífẹ̀ẹ́ sí tẹ́lẹ̀ ni. Tó bá jẹ́ ara àta kan tó jẹ́ pé bóyá ẹni tí wọn ò gba tiẹ̀ tí ò tún ṣọmọ Yorùbá tó lọ bá Sunday Igboho forí gbárí, ọmọ Yorùbá máa ṣetán láti dúró tọ́tì. Àwọn ọmọ Yorùbá gan wọ́n á ṣetán láti bá wí bẹ́ẹ̀, nítorí pé ó jẹ́ ẹni tí ìlú fẹ́ràn tó tún wá lọ gbéná ojú olóyè Sunday Igboho, ó tún wá jẹ́ ọmọ Yorùbá bíi tiwa, ọmọ Oǹdó ni o. Ẹ wá rí sí Very Dark Man ló wá bá ti òun náà jẹ́. Ara tá a sọ rèé o, ìwọ tó bá ń ba tèèyàn jẹ́, ìjọ tó bá dẹ́kun àti ba tèèyàn jẹ́, ó tiẹ̀ tí ì ní dẹ́kun tó ti máa ba tiẹ̀ náà jẹ́. Òun lọ̀rọ̀ Sowore báyìí báyìí o. Bẹ́ẹ̀ mo dẹ̀ mo wo kíní kan nípa ọ̀rọ̀ Sowore. Ṣe rí nǹkan tó bá ń trend ní Sowore máa ń ganu sí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ nǹkan tó bá ti yẹ pé ẹ̀ ó lọ lọ́wọ́ ní Sowore máa ń gbìyànjú àti ganu sí. Kọ̀rọ̀ tó yẹ kó tún wá lo ọpọlọ orí ẹ̀, tó jẹ́ kó lo làákàyè fi rọra ṣe, kò nílò làákàyè fi ṣe o. Á kàn bẹ̀rẹ̀ sí ní kó sí orí nǹkan tó bá ti pé ń trend, orí ẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí ní mẹ́nu sí. Irú ẹ̀ ló máa ṣe báyìí. Irú nǹkan bẹ́ẹ̀ òun ló wá padà wá ń ṣe Sowore náà báyìí báyìí báyìí, tó dẹ̀ pé nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀ ni, tó yẹ pé ó máa ń escape, ṣùgbọ́n tó gbé nínú lérí ọ̀rọ̀ Very Dark Man, ah, yẹ̀yẹ́ ni o. Ṣùgbọ́n Mr. Sowore, èmi rò bó yẹ kẹ́ ẹ ti máa gbìyànjú àti sọ pé yes, mo fẹ́ di ààrẹ tẹ́ ẹ máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, rather than eléyìí tẹ́ ẹ wá ń gbẹnu sí i, rather than eré trendy tẹ́ ẹ wá ń lé yìí, iye ò lè kó yín yọ kọ̀rọ̀ bẹ́ẹ̀, á tún máa mú ẹ̀tẹ̀ bá yín ni. Ó sọ pé báyìí náà ó yẹ kẹ́ ẹ ti máa plan níbi 2027 yìí ṣe máa da, ṣùgbọ́n irọ́ ohun tí ó kàn yín òun lẹ̀ ń ganu sí i náà. Ó ti wá ṣẹlẹ̀ báyìí, ó ti wá di tí wọ́n ń yẹ̀yẹ́ Ọmọyẹlé Sowore. Ẹ̀wọ̀ ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹja gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Oòduà Nation ló lè ṣe o. Bẹ́ẹ̀ lẹ́ni àkọ́kọ́ sọ̀rọ̀, bẹ́ẹ̀ lè sọ̀rọ̀. Ó ní ẹnu tí wọ́n fi bú olóyè Sunday Igboho, wọ́n máa fi gbolẹ̀ ni, wọ́n dẹ̀ ti fi ń gbolẹ̀ ni o, wọ́n ti fi ń gbolẹ̀ ní báyìí báyìí. Bẹ́ẹ̀ jáka àtẹ̀jíṣẹ́ Ọlámídé oníṣòwò rẹ̀ ti bẹ́ o, ó ti kọjá yìí ẹ̀, ó dẹ̀ di dandan kó rí jà wá lálẹ́, nítorí wípé kò sẹ́ni tó fi igagbága pẹ̀lú olóyè Sunday Igboho tí Ọlọ́run ò ní ṣèdájọ́ fún un. Káfẹ́ sọ pé ìbẹ̀rẹ̀ gangan rèé o, ìbẹ̀rẹ̀ rèé fún gbogbo eléyìí, á tún jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń gbéná wojú olóyè Sunday Igboho, tẹ́ ẹ máa ń takò, tẹ́ ẹ máa ń fẹ́ ba tiẹ̀ jẹ́. Ọlọ́run ti wá ṣe kí ni? Ọlọ́run ti fẹ́ fi Sowore ṣe another example fún yín. Bẹ́ẹ̀ Ọlọ́run ó dẹ̀ máa tú gbogbo àṣírí yín lẹ́yọ kọ̀ọ̀kan ni, àṣírí yín ò ní bò. Ẹ wo Oòduà Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ọ̀jọ́ láfíríkì pé God bless everybody nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.